Orúkọ Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in the heaven,
A dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀.
We thank you because you are good to us.
Tí ẹ fún wa ní irú oore ọ̀fẹ́ bí eléyìí láàárọ̀ yìí.
Give us an opportunity this morning again.
Bàbá, fògo fún yín nítorí pé Ọlọ́run ni yín.
We give you glory because you are Lord.
Ààyè yín lẹ wà.
Your position is there.
Kò dẹ̀ sẹ́ni tó lè gba ààyè yín.
Nobody can take your position.
A fògo fún yín, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
We give you glory in the mighty name of Jesus.
Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí.
Father, we pray this wonderful morning.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
Every heart that is here this morning,
Agbára tí wọ́n fi ń bá wọn jà.
The power that is working against you,
Ẹ ṣẹ́ wọn sí wẹ́wẹ́ láàárọ̀ yìí.
Father, Lord, reduce them in the mighty name of Jesus.
Ìjọba tí wọ́n ń dè lórí yín.
The power that is working against you,
Ẹ̀mí àìmọ́ àtẹ̀mí èṣù.
All the powers of principals and principalities, We pray this morning, be vanished, be vanished in the mighty name of Jesus.
Lónìí mo pa á láṣẹ. Kó di asán lórúkọ Jésù. Bàbá, láàárọ̀ yìí.
Father, this morning, I want you to look down onto us to help all your children this morning.
Mo fẹ́ kẹ́ ẹ bójú wolẹ̀. Kẹ́ ẹ wá ṣàánú àwọn ọmọ yín. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀.
Let your wonderful work happen this morning.
Ìyípadà ọkàn kó ṣẹlẹ̀.
Let miracle happen.
Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀.
Deliverance happen.
Ìdáǹdè kó ṣẹlẹ̀.
Let deliverance happen.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Have to happen.
Ìgbésókè kó ṣẹlẹ̀.
Lifted up happen.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in the mighty name of Jesus.
Gbogbo ọkàn tó ń dá lóró láàárọ̀ yìí.
Every heart that is here this morning, we pray, We command them this morning.
Mo pa á láṣẹ. Ogun ìdálóró. Ó yá, jáde lórúkọ Jésù.
Die in the mighty name of Jesus.
Gbogbo àwọn tó ń yọ lẹ́nu láàrin lónìí.
Everyone that is troubled this morning, It shall be over.
Ìyọlẹ́nu kó tán. Ìdáǹdè kó wọlé. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in the mighty name of Jesus.
Ògo ni fún orúkọ yín. Torí pé a mọ̀ pé tí a bá pè yín, ẹ máa ń dá wa lóhùn.
Because we know when we call upon your name, you will answer us.
Ẹ dá mi lóhùn lórí àwọn èèyàn.
You will answer us this morning.
Ẹ dá àwọn èèyàn lóhùn lónìí.
You will answer our prayer.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in the mighty name of Jesus.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
In the mighty name of Jesus.
Ẹ jẹ́ ká jókòó.
Shall we be seated?
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà níbi tí ìran mi ò dérí fún rere.
I welcome all to this wonderful program, Hours of Redemption.
Lénìí,
Today,
a máa ṣe àgbéyẹ̀wò tó ṣe pàtàkì tó lè ràn wá lọ́wọ́.
We are going to look at what is going to help us this wonderful afternoon.
Nínú àgbéyẹ̀wò yìí, ìdáǹdè àti ìtúsílẹ̀ yóò wọlé tọ̀ wá.
Amen. Yes. You are going to be loosed in the mighty name of Jesus.
Tó o bá ń ṣàìsàn bíi,
If you are sick here,
mo kí ọ kú oríire fún ìwòsàn.
I thank God for your life this morning because you are healed.
Tó o bá wà lójú kan bíi,
If you are stagnant in one place,
mo kí ọ kú oríire fún ìtẹ̀síwájú.
I thank God because you will move forward in the mighty name of Jesus.
Tí wọ́n bá rìn ọ́ mọ́lẹ̀ níbí,
If you are being stuck down,
tàbó ní ìlàkọjá kan látọ̀dọ̀ èṣù,
abi you are passing through something through the devil,
mo kí ọ kú oríire fún ìdáǹdè.
I thank God for your life this morning.
Olúwa rán mi sí làárọ̀ yìí.
God sent me to you, and what it says, what it says,
N tó rán mi ní ìdáǹdè kó lọ́wọ́ agbára afiniṣẹ̀sín.
Deliverance from the power that wastes your time.
Ẹni tó ń ṣàìsàn
Someone who is sick
tó sì wà lórí àìsàn tòní,
and is still on the sick belt now,
agbára afiniṣẹ̀sín ni.
The power that disturb you need.
Topic ẹni ní ìdáǹdè kó lọ́wọ́ agbára afiniṣẹ̀sín.
Deliverance from the power that tie you down, waste your time.
Ò ń fọ́kọ ò rọ́kọ.
You need husband, you don't have husband.
Àwọn èèyàn máa fi ọ́ ṣẹ̀sín.
People will be making mockery of you.
O ti nílò aya but o ò rówó gba room kan.
You need a wife, but you don't have money to even get a room.
Agbára afiniṣẹ̀sín ni.
This is the power that tie you down.
O nílò ìdáǹdè lórí gbogbo ìhà tó ti fi ọ́ ṣẹ̀sín.
You need a deliverance from every power that tie you down.
Ẹni tí wọ́n fi ṣẹ̀sín.
The person that is being mocked,
Ayé ọmọ òbí ẹni pé kò jẹ́ nǹkan kan.
People will look at him as if he's nobody.
Ó dẹ̀ ju bó ṣe wà lọ o.
And you are more than that.
Agbára kan ni wọ́n fi bọ́jà.
But it's one power that is working against you.
Agbára finiṣẹ̀sín.
It is a power that is working against you.
Ìwọ àtẹ̀sín ẹ gbọ́dọ̀ pínyà.
You and this kind of, you shall be delivered from this power this morning in the mighty name of Jesus.
Ìwọ àti ẹni tó ń fi ẹ́ ṣẹ̀sín ẹ gbọ́dọ̀ pínyà.
You and the person that is mocking you shall be departed in the mighty name of Jesus.
Kí náà ń pè lẹ́sìn?
What is the messing up?
Ìṣòro kan tó wọnú ayé ẹ.
A problem that enter your life
Tó kọ̀ láti fi ayé ẹ sílẹ̀.
that refuse to leave you.
Ìyípadà kan tó dédé wọnú ayé ẹ ní ibi.
The changes that come into your life in another way round
Táwọn èèyàn ti wá ń rí máyé rẹ.
that people see in your life,
Tàbí orúkọ burúkú tán fi ń pè ọ́.
or a bad name that people called you.
Wọn á ní kí lorúkọ rẹ̀.
They will say, "What is her name or his name?"
Wọn aláìní ni.
He doesn't have anything. He's a poor man.
Wọn á ní kí lorúkọ rẹ̀.
They will ask, "What is his name?"
Wọn aláìsàn ni.
He's a sickler.
Wọn á ní kí lorúkọ rẹ̀.
They will ask, "What is his name?"
Wọn alájẹ́ tàbóṣó ni.
They will say he's either witch or wizard.
Wo èdè ẹ̀ ṣàjẹ́ wo èsoso.
You are neither a witch or wizard
Ṣùgbọ́n torí pé ọmọ ọ̀rọ̀ náà lọ.
because you have problem.
Àwọn wòlíì èké sọ́ dàjẹ́ mọ́ ọmọ ẹ lọ́wọ́.
The prophet has turned you to a wicked person.
Lónìí lẹ́gbàdáǹdè lórúkọ Jésù.
Today you shall be delivered in the mighty name of Jesus.
Ẹni tán fi ń ṣẹ̀sìn lẹ́ni tó rógo tí ò rógo lò.
The person that people are mocking is somebody who has glory but doesn't use it.
Ògo ni.
You have a glory,
Ṣùgbọ́n ọwọ́ kan ti tẹ̀rí ògo ẹ̀ bá.
but a power that has come upon it.
Ògo ni.
You have glory,
Ṣùgbọ́n agbára kan ti tẹ̀rí ògo ẹ̀ bá.
but a power that has pressed it down.
Ògo ni.
You have a glory,
Ìjọba kan ti mú ògo rẹ̀ mọ́lẹ̀.
but one kingdom is upon it.
Òní ló gba ìdáǹdè.
Today. Today you shall be delivered in the mighty name of Jesus.
Tàbí n tó fẹ́ ló ń jẹ.
Or what you don't want is what you are eating.
N tó fẹ́ ló ń ṣe.
What you don't like is what you are doing.
Ìrìn rí òye wọ̀ gan mọ́.
You don't understand yourself anymore.
O ti dé kòríta kò yé mi mọ́.
You have got to a certain point.
Ẹ̀sìn tí ń bọ̀ nìyẹn o.
Something is coming up.
Ìgbàkigbà tó bá rí pé aṣọ ò fit ẹ mọ́.
Anytime you see that the cloth doesn't fit you anymore, you have changed.
Bọ́ yóò rù ju aṣọ lọ.
Your body has changed.
Tàbọ̀ sanra nínú aṣọ ṣùgbọ́n ò ní nǹkan tá a fi lè ṣògo.
But a fatter than the clothes you wear.
Ò ní nǹkan tá a fi lè ṣògo.
You don't have something to show as a glory.
Ó tún ìpè ẹ̀sìn tí ń bọ̀.
Which means something else is coming up.
Ó kọ́lé tó dára. Ó kọ́lé tó dára.
You have a beautiful house,
Ṣùgbọ́n ò lówó tó fi lè maintain lé mọ́.
but you don't have money to maintain the house.
Ó bí àwọn ọmọ ológo sílẹ̀.
You have a glorious child.
Ó lówó tó fi lè tọ́ àwọn ọmọ ológo léwe.
No money to feed them or take them to school.
Ìyẹn nìkan kọ́.
Not only that, even you yourself, you are a glorious child.
Ìwọ fúnra ògo ni ọ́. Wọ́n fìyà jẹ́ tògótògó rẹ.
But people are dealing with you in another way round.
Gbogbo ẹ̀yin tẹ́ gbà dáǹdè láàárọ̀ èrè.
You have to pray this morning, this morning.
Ṣé o ṣetán fún dáǹdè?
Are you ready to pray?
Ṣé o ṣetán fún wòsàn?
Are you ready for miracle?
Ṣé o ṣetán fún ìyípadà
Are you ready for healing in your life?
Jẹ́ ká wo ìwé Máàkù.
Let us check the book of Mark, chapter 5.
Ìwé Máàkù orí ìkarùn-ún. Jésù fẹ́ rí kọjá sọ́dọ̀ rẹ̀ láàárọ̀ yìí.
Jesus wants to move to your side.
Ó fẹ́ rí kọjá sínú ìṣòro rẹ̀ láàárọ̀ yìí.
Jesus wants to join to your side.
Ó fẹ́ rí kọjá sínú ilé rẹ̀ láàárọ̀ yìí.
Jesus wants to move into your house this morning.
Gbogbo bí wàhálà rẹ̀ wà Jésù fẹ́ kọjá síbẹ̀.
Jesus wants to touch your problem.
Máàkù orí karùn-ún ẹsẹ̀ kìíní.
Mark chapter 5, verse 1.
Máàkù orí karùn-ún ẹsẹ̀ kìíní.
Mark chapter 5, verse 1.
Jésù wá yọjú sí mi.
Jesus, come and see me.
Jésù yọjú sí ọmọ mi bí wọ́n wà.
Jesus, come and visit me.
Jésù bẹ̀ mí wò pẹ̀lú ọwọ́ agbára rẹ̀.
Jesus, visit me with your powerful hand.
Jẹ́ kí kinní kan ṣẹ̀ láyé mi tí ó ṣẹ̀ lórí wa rí.
Let a miracle happen in my life.
Ìyanu tuntun.
A new miracle.
Ògo tuntun.
A new glory.
Ìgbéga tuntun.
A mighty thing.
Gbogbo ẹ̀yin tẹ́ gbẹ́kẹ̀lé láàánú ẹyọ kan.
Is somebody that will help you.
Ẹ nílò ìyípadà láàárọ̀ yìí.
That's what you need this morning.
Ẹ nílò ìyípadà.
You need a change.
Ẹ nílò ìdáǹdè.
You need a relief.
Ó máa ń re olóore kan.
Somebody that helps you can be tired.
Ó máa ń so olóore kan.
Somebody can be tired of helping you.
Ọ̀dà kí ọ̀run kó tú olóore sọ́dọ̀ yín báyìí.
God should send
Kó sí àwọn olóore tó pọ̀ fún yín.
God send a divine helper to you.
Tó máléjì yẹn, ìyípadà gbọ́dọ̀ dé bá a.
What you need, Changes must come up.
Tó máléjì yẹn, ìyípadà gbọ́dọ̀ dé bá a.
What you are managing, there must be a change.
Jésù ń lọ ìrìn àjò láti ṣiṣẹ́ ìyanu.
Jesus went to a journey to do a miracle.
Ó fẹ́ rí kọjá sọ́dọ̀ rẹ sọ́dọ̀ mi.
He needs to take us to your side.
Ó fẹ́ bí ọmọ rẹ̀ wo bí wọ́n wà.
God wanted to touch you.
Ó fẹ́ pa àwọn ọ̀tá lójú.
He needs to deliver you from the enemy.
Àwọn ayọ̀lẹ́nu ó fẹ́ fi wọ́n ṣẹ̀sín.
He wants to deliver you from the enemy.
Gbogbo ẹni tó ń fàsìkò ẹ̀sìn bọ́rìn. Irú wọn jáwọ́ lọ́rọ̀ ẹ lórúkọ Jésù.
Those that is Those that are wasting your time, the Lord will deliver you from them in the mighty name of Jesus.
Ìwọ wo ẹsẹ̀ kìíní.
Let's see the verse 1.
Máàkù orí 5 ẹsẹ̀ 1.
The Mark chapter 5 verse 1.
Wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà.
And they came over onto the other side of the sea,
Nígbà tí ó ti ti inú ọkọ̀ jáde.
in the country of the Gadarenes.
Lójú kan náà, ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀.
And when he was come out of the ship,
Tí ó máa ń gbé ibojì ló ń gbé.
who had his dwelling among the tomb, He came out from the dump.
Ó ti ibojì jáde wá. Ogun ayé rẹ̀ ń bí wọ́n so mọ́, ó gbọ́dọ̀ jáde lẹ́nu.
Where your problem is has to come out this morning.
Ògo rẹ̀ ń bí wọ́n so mọ́, ó gbọ́dọ̀ jáde lẹ́nu.
Where you are being tied down, you must come out of it in the mighty name of There is a joy in your life.
Ayọ̀ kan bẹ́nu ayé rẹ̀. Wo bó ṣe rẹwà lójú.
Look at how beautiful it is.
Ó rẹwà lójú.
Looking beautiful.
Lọ́kùnrin lóbìnrin.
Men and women.
Ṣùgbọ́n olóore ò rí ọ.
But people did not see you. Your helper did not see you.
Àwọn èèyàn orí tó gbé wáyé tó dára.
Your glory that you came with is beautiful.
Torí pé nù jù ló ti ń jáde nínú aginjù.
But you are inside the wilderness.
Kì í ságijù nìkan.
Not only inside the wilderness, where the dead people are, and you are a living person.
Níbojì àwọn òkú. Alààyè dẹ̀ ni ọ́. Ṣùgbọ́n ogun afiniṣẹ̀sín ti sún ọ síbojì àwọn òkú.
But this spirit that disgraces you has turned you to a dead person.
Ogun yẹn gbọ́dọ̀ jáde láàárọ̀ yìí.
Must come out this morning.
Jésù ti dé láàárọ̀ yìí.
Jesus is arrived.
Kò sí tó lè dí lọ́nà.
Nothing can disturb him.
Láti yanjú ogun ayé ẹ̀, kò sí tó lè dí lọ́nà.
To touch your problem, nothing can disturb Jesus.
Láti gbógun ayé ẹ̀ wíjọ́, kò sí tó lè dí lọ́nà.
To deal with the problem in your life, nothing can disturb him.
Láti mú ọ kúrò nínú ìṣòro, kò sí tó lè dí lọ́nà.
To relieve you from the problem, nothing can disturb God.
Torí ẹnìkan fẹ́ wo ohun tó mú bọ̀.
Because people are waiting from what you bring back.
Yóò rí ìyanu ayé ẹ̀ látòní lọ.
You will get a miracle in the mighty name of Jesus.
Wo orí 4.
Let's see the chapter 4.
Ẹsẹ̀ 35.
Chapter 20, 35.
35. Ẹsẹ̀ 35.
Chapter 35.
Máàkù orí 4 ẹsẹ̀ 35.
Mark chapter 4, verse 35.
Ní ìjọ kan náà, nígbà tí alẹ́ sì lẹ́ tán, ó sì wí fún wa pé ẹ jẹ́ kí a rí kọjá lọ sí apá kejì.
And the same day, when the even was come, he sent unto them, "Let us pass over unto the other side."
Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, àwọn tó ń tẹ̀lé a tú wọn ká.
And when they And when they have sent away the multitude, they took him.
Wo ẹsẹ̀ 37.
Let's see the chapter 35.
Ìjì ńlá sì dìde.
And there arose a great storm, or wind, and the wave beat onto the ship,
Ìgbì omi sì bù sínú ọkọ̀. Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ bẹ̀rẹ̀ sí í kún.
so that it was now full.
Láti ṣàṣeyọrí rẹ,
To have a breakthrough,
ìjì ni ó kọ́ ṣáájú.
The storm will disturb.
Láti rógò rẹ lò,
To use your glory, The storm will first come over.
ìjì ni ó kọ́ ṣáájú. Àwọn arógo ṣáájú ológo náà máa ń rán jì.
People who see your glory before you always see win.
Jésù fẹ́ lọ ṣiṣẹ́ pàtàkì.
Jesus will need to work in your life.
Ó fẹ́ lọ mú ọkùnrin tí ń gbénu bojì lára dá.
Need to heal the person living the death.
Wo ìdíwọ́ tí Jésù ní lójú ọ̀nà.
Look at the disturbance on his way.
But a dúpẹ́ lọ́lọ́run pé kò sí tó lè dá Jésù dúró láti yanjú ọ̀rọ̀ ayé ẹni.
But we thank God that there is nothing that can disturb Jesus.
A dúpẹ́ lọ́lọ́run pé kò sí tó lè mú Jésù dúró láti yanjú ọ̀rọ̀ ayé ẹni.
We thank God that there is nothing that can stop Jesus to work on your life.
Because iṣẹ́ pàtàkì kan wà tí Ọlọ́run gbé fún ọ.
There's something special that God has given to you.
Ògo pàtàkì kan wà nínú ayé rẹ.
There's a glory in your life.
Ayọ̀ kan bẹ nínú ayé rẹ.
There's a joy in your life.
Ìṣeré kan bẹ nínú ayé rẹ.
There's a goodness in your life.
Ṣùgbọ́n ìjì ń jà.
But there's a wind and storm.
Ó ń rẹ̀ wọ tí ìjì bá ti ń jà.
You will always rely when you have a storm.
Ìdí rẹ̀ tó fi ráàyè débi àṣeyọrí rẹ.
That is why you cannot get to your glory.
Jésù Kristi Olúwa wa rèé.
Jesus Christ, the healer, deliverance of the world, the person that helped you,
Olùgbàlà aráyé. Olùdáǹdè. Ìbí rẹ̀ yàtọ̀.
his life is different.
And then kò sí iṣẹ́ ìyanu tí ò lè ṣe.
And there is nothing he cannot do.
Wo ó fẹ́ lọ yanjú nǹkan kan nínú ayé ẹnìkan.
You can now say he needs to work on someone.
Jésù fẹ́ yanjú nǹkan kan nínú ayé rẹ lénìí.
Has he done something in your life?
Ìjì wo ló wà nínú ayé rẹ?
What kind of storm is in your life?
Ṣé ìjì ẹ̀ṣẹ̀ ni? Ìjì ẹ̀ṣẹ̀.
Is it the wind of sin or the or the kind of life you live or unbelievable, unbeliever
Àbí ìjì àgbèrè? Ìjì ìfẹ́kúfẹ̀ẹ́? Ìjì àìgbàgbọ́? Ìjì àìní ìrònú jinlẹ̀ nípa tí Ọlọ́run lè ṣe nípa
or the wind of what God can do in your life?
Ìjì dìde fún Jésù.
The wind stormed up for Jesus.
Ṣùgbọ́n sórí ìjì pé ṣá.
But this one doesn't know what he's doing.
Ta ló rán ìjì wá?
Who sent this one?
Ẹni tí ò ronú jinlẹ̀ ni.
The person that doesn't think well is Satan and his malevolent.
Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Ipò tó wà ń dùn mẹ́sùn nínú.
The position you are
Ipò tí ò dùn mọ́ wọn nú dùn mẹ́sùn nínú.
is the kind of position you are not okay with,
Ipò tí ò dùn mọ́ nú dùn mọ́ta rẹ nú.
that you are not happy with.
Torí ẹ̀ ló ṣe rán jì.
That is why you need storm.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's say the next
Ó pàápàá sì wà ní ìdí ọkọ̀. Ẹsẹ̀ 38.
And he was in the hinder part of the ship,
Ó sì ń sùn lórí ìrọ̀rí.
Asleep on a pillow.
Ṣó ti rí bí ó ti ń sùn báyìí? Oorun Jésù kì í sórí bẹ́ẹ̀dì.
It's not kind of a pillow, a bed.
Because ó ní ojúṣe tó ń ṣe.
He has something doing.
Orí ìrọ̀rí ló ti ń sùn.
He's sleeping in the pillow.
Ìrọ̀rí lè gbà yàn kéèyàn sùn àsùnwọ́ra?
Can a pillow allow you to sleep well?
Ìgbàkigbà tó bá ń gbàdúrà, wàá jẹ́ kíbẹ̀ kó nira díẹ̀ nínú àdúrà rẹ.
Whenever you are praying, You will let it be difficult for you when you are praying.
Nínú nira díẹ̀ ni ká kúnlẹ̀ ká gbàdúrà.
You will lie down and pray. This is part of it.
Nínú nira díẹ̀ ni pé ká nàró ká gbàdúrà.
In this difficulty is when you stand up to pray.
Nínú nira díẹ̀ ni pé kí á fara wa jìn fún nǹkan pé mo fẹ́ gbàdúrà àgbàyọrí.
In this is when you will feel out somehow that you want to have a breakthrough.
Wàhálà ti dé.
Problem has come up.
Ìṣòro ti dé.
Problem has arrived.
Torí Jésù ní ojúṣe kan tó fẹ́ lọ ṣe.
Because he has a certain point, something to do.
Ó fẹ́ ṣiṣẹ́ nínú ayé rẹ.
He needs to do something good in your life.
Ó fẹ́ bẹ ayé rẹ wò.
He needs to touch your life.
Ó fẹ́ kan ayé rẹ rárá.
He needs to affect your life.
Ó fẹ́ mú ìgbà tuntun bá ayé rẹ.
He needs to change your life.
Ìjì ti dìde báyìí.
The arise.
Kí ló mú ìjì dìde?
What caused the storm?
Àwọn ọ̀tá rẹ ò fẹ́ kó o bọ́ nù
Your enemy did not want you to have a breakthrough.
Wọn ò fẹ́ kó o ṣàṣeyọrí.
They don't want you to have a breakthrough.
Wọn ò fẹ́ kó o rógòlò.
They don't want to use your glory.
Wọn ò fẹ́ kó o jánà.
They don't want you to make it.
Ìjì ti dìde báyìí.
The storm has arose.
Àǹdẹ́gbà jí dìde.
And when the storm arrived, he was sleeping on the pillow.
Òun sùn lórí ìrọ̀rí. Wọ́n sì wí fún un pé, Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa bá ṣègbé?
And they and they awake him. And they said unto him, "Master, carest thou not that we perish?"
Àwọn wo ló ń sọ̀rọ̀?
Who are the people talking?
Àwọn ọmọ ẹ̀yìn Jésù.
His disciples are the ones saying,
Because Jésù ní ìran ọjọ́ iwájú rere.
Because God has a vision for the future.
Ibi Jésù ń lọ ní ń lọ.
Where Jesus is going, that is where he faces.
Àwọn ọmọ ẹ̀yìn ò mọ tó fẹ́ ṣẹlẹ̀ níbi tán ń lọ.
Disciple doesn't know what will happen, where they are going to.
Wọ́n wá rò pé bóyá àwọn fẹ́ ṣègbé ni.
They think they were going to perish.
Ṣé o mọ̀ pé tíjì fẹ́ ṣe?
Do you know the what this storm is about to do?
Ó fẹ́ gba aṣọ lára Jésù ni.
It needs to take something out of Jesus.
Ó fẹ́ gba aṣọ lára Jésù.
He needs to remove his clothes.
Tó bá ti gba àwọn ọmọ ẹ̀yìn lọ tó mi gbé wọn lọ.
Once he took all his disciples away,
Àwọn tó fẹ́ gba aṣọ lára rẹ̀.
those people that want to put you in the
Olúwo dojú tì wọ́n lórúkọ Jésù.
The Lord will disgrace them in the mighty name of Jesus.
Aṣọ ìbora rẹ lè jẹ́ ọkọ rẹ.
Your cover clothes can be your husband,
Aṣọ ìbora rẹ lè jẹ́ aya rẹ.
can be your wife, can be your children.
Ó lè jẹ́ ọmọ rẹ. Gbogbo obìnrin tí ń bọ̀ ibẹ̀ láṣọ ìbora rẹ wà.
Everywhere your cover cloth is, but the enemy wants to take it off.
Ṣùgbọ́n ọ̀tá fẹ́ gba aṣọ yẹn. Ìwọ ló pinnu láàárọ̀ pé no.
You will decide this morning that you will not take it.
Ẹ gbọ́dọ̀ gbà á. Àwọn ọmọ ìwà lọ bá ó bìkítà tá a bá ṣègbè.
And the disciple went to meet him and, "Do you want us to perish?"
Oorun mélòó ni Jésù fẹ́ sùn lórí ìrọ̀rí?
How many sleep did Jesus want to sleep on a pillow?
Jésù ò sùn wọra.
Jesus did not sleep.
Ó ń bá Ọlọ́run sọ̀rọ̀.
He's talking to God.
Ọlọ́run dẹ̀ rí ó ti rán Jésù sí ọ.
God has sent Jesus to you.
Tí ẹni pé kó o bá sọ̀rọ̀ láàárọ̀.
All you need is to talk to him and listen to his voice.
Kó o dẹ̀ listen sóhùn rẹ̀. Kó dẹ̀ mú ogun ẹ tán. Kó mú ogun rẹ tán.
And he should finish all your work.
Verse 39.
Let's see what happened 39.
Ó sì jí.
And he arose.
Kò sùn àsùnwọra.
He did not sleep.
Àwọn onígbàgbọ́ tòní ti ń sùn jù.
Some of Christians today sleep too much.
Wọ́n ń sùn nú ẹ̀mí.
And they sleep in spirit.
Wọ́n ń sùn jù nú pátárà.
They spirit in life.
Wọ́n máa ń farabalẹ̀ dìgbà tí èṣù mú wọn.
They will wait until the devil take them.
Wọ́n máa ń farabalẹ̀ dìgbà tí èṣù dọ́dọ̀ wọn.
They will wait until the devil touch their life.
Àwọn onígbàgbọ́ tòní ọjà díẹ̀ wọn ò ní lè jà síwájú.
The Christian nowadays doesn't ready for the job.
Ìgbàkigbà tí èṣù bá kò lọ́dọ̀ rẹ.
Whenever Jesus leaves you, when you have a little breakthrough, he's still coming back.
Bóyá ọ̀nà ńlá díẹ̀ fún ọ. Ó sì ń padà bọ̀. Ó sì ń padà bọ̀.
He will still come back.
A fẹ́ wò pé ṣé o ní Jésù àbó òní.
He will wanted to see whether you really have Jesus or not.
Sófìfo ló wà àbó wà nú ẹ̀mí?
Are you empty or you have spiritual power?
Ṣé Jésù ń bọ́ gbé àbí ń bọ́ jẹ?
Whether you have real Jesus or not, he will come back to see.
A fẹ́ wá wò ẹ́. But lẹ́nìí, tára bá ti di onígbàgbọ́ tòní, wọ́n ràn wọ́n rán máa ń ṣe kiri.
But today, when you see all as Christians they will be behaving anyhow.
Ìgbà yẹn náà mọ̀ létí dé ṣọ́ọ̀ṣì.
They will come late to church.
Ìgbà yẹn náà ní wá ṣọ́ọ̀ṣì.
They will not come to church.
Ìgbà yẹn ní ṣọ́ọ̀ṣì ó sú wọn.
They will be tired of coming to church.
Ìgbà yẹn náà mọ̀ sọ pé ń lè kọ́ kádà jáde.
And they will say they cannot buy Okada anymore because they have vehicle, they have houses.
Torí wọ́n ti ní mọ́tò. Wọ́n ti kọ́lé. Gbogbo tó o ní kò tó nǹkan kan wájú Ọlọ́run.
All what you have is nothing in front of God.
Because tí ó máa ṣe lẹ́yìn tó o ní. tó máa tẹ̀síwájú ò ló nílò.
Because what we have, because what will happen after all what you have will be another thing.
Àti lẹ́yìn tó kọ́lé tó tàrí.
As we have seen people who buy a house, somebody who bought it land and sold it again,
Àti lẹ́yìn tó ralẹ̀ tó tàrí. Àti lẹ́yìn tó bímọ tí ò rówó tọ́ wọn.
and somebody who has a child that doesn't have money to take care of it.
Ṣùgbọ́n Jésù ó ń wo ọkàn rẹ láàárọ̀ yìí.
But Jesus is checking your heart.
Ṣó fọkàn rẹ fún un?
Are you giving your heart?
Ṣó ṣetán fún un?
Are you ready for him?
Ṣé wàá fi èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ sílẹ̀?
Do you leave the Jesus and his sin?
Agbára tí èṣù fi ń jẹ gàba lórí ọkàn rẹ.
The power that the devil is using against you and think that can Jesus deliver you?
Tí ń sọ pé sọ̀lọ́ ń lè gbọ́ sá. Tọ́lọ́run bá gbọ́, ta ló fẹ́ gbà ọ́?
If Jesus did not deliver, who will deliver you?
Tọ́lọ́run bá gbẹ́, ta ló fẹ́ ràn ọ́ lọ́wọ́?
If Jesus did not call you, who is going to assist you?
Tọ́lọ́run bá gbẹ́, ta ló fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ?
If God did not, who is going to save you?
Wàá tẹra mọ́ ni.
You will have to relent.
Ó tẹra mọ́ àdúrà.
You will relent on your prayer.
Wàá tẹra mọ́ ìfọkànsìn.
You have to relent on God in worshiping God truly.
Wàá tẹra mọ́ ìtẹ̀lórí ìtẹríba. Tẹríba fún Jésù.
You worship God.
Gbogbo ọ̀nà tó ti ń tẹríba fún ọ̀tá àti èṣù
Every way that you obey God to Satan to clear all your devils into
Wàá ká kíní kò nu ayé ẹ. Ọtí mímu. Ọkọ rẹ ti mọ tí yó lánàá.
Your husband drunk, got drunk yesterday.
Àtẹ̀sí ló rùn wọlé.
At least he will come back home.
Ó ti ti lọ sáyó bí ṣe sáyó.
He has gone to drunk again and he come back to you.
Ó wá dé òun bá jà. Ṣé jà lọ́kàn?
Is it fight?
Lẹ́yìn kó lọ gbàdúrà.
Instead of you to go and pray,
Ẹ̀mí burúkú tó wọnú ọkọ mi, Olúwa mú kúrò.
the bad spirit inside my husband should be removed.
Gbogbo àná lọkọ rẹ fi ń jayé káàkiri.
All the time that your husband is into,
Ó kàn tiẹ̀ rí fọ́tò ibi tó ti ń gbé àwọn obìnrin mọ́ra.
and you have a picture where he has wife, and you send a bad message to him.
Ó wá bẹ̀rẹ̀ send message burúkú sí i. Òun sọ pé tí wọ́n bí da kó wálé.
He said, if they born you will come back home.
Ọ̀fẹ́ wálé mọ́ tẹ́lẹ̀.
He will not come back home.
Á ti gbà mọ́ ọ lọ́wọ́.
They have taken it over from you.
Àdúrà ló yẹ kó gbà.
You need to pray.
Wá sí bí ẹni pé ò rí ni.
You will look as if you don't see what is happening.
Tó bá padà délé, wà lọ́mọ gbàdúrà.
When you come back home, you will pray.
Ó máa rí lójú rẹ pé inú rẹ ò dùn.
You will see that you are not happy because he has done what is and you have seen it on Facebook or YouTube or WhatsApp or what he's doing.
Ó ti ṣe ní tí ò dáa. Ó lè ti rí lórí Facebook tàbí YouTube tàbí WhatsApp. Wọ́n ràn wọ́n tó ń ṣe. Bó ṣe wá dé, ó ń bi ẹ́ lè pé kí ló dé tínú rẹ ò dùn.
When he comes back, he's asking you, why are you not happy?
Ó sọ fún un pé torí pé èṣù ti gbọ́ ọkàn rẹ̀ ni.
You will tell him that the devil has taken over his life.
Mo rí báyìí ò dára. Kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ bínú.
You don't need to fight with him. You don't have to annoy with him.
Ṣùgbọ́n èṣù mọ́kọ rẹ̀.
But the devil has taken over your husband.
O tún wá fẹ́ fi èṣù bá èṣù jà.
And you want to fight devil with devil.
O fẹ́ fagídí bẹ́ṣù jà.
You want to fight devil with force.
And then àdúrà ló yẹ kó gbà.
Instead of you to pray,
Ìfọkànsí bí Ọlọ́run yẹ kó lò.
you will live your life strictly.
Gbogbo àwọn tí wọ́n ń jẹ yín níyà, tí wọ́n ti gbẹ̀tọ́ yín lọ yín.
Everybody that is dealing with you, that are taking over your goods.
Lónìí òpin ó dé bá wọn lórúkọ Jésù.
Today you shall be separated with them in the mighty name of Jesus.
Àwọn ọkùnrin tójú wọn ò gbébì kan.
Those people, those husbands that doesn't stay in one place, they do all sorts of dirty things.
Wọ́n ń ṣe tó wù wọ́n kiri. Èṣù ń bẹ́ẹ̀ nájà.
It is the devil that is working against you.
Ìjì lèṣù rán sí ọ.
It is the storm that the devil sent to you.
Ó ṣe gbàdúrà lẹ́nu pé Olúwa gbà mí
Why can't you pray to say that God should deliver you?
Ó sì jí.
You wake up,
Ó sì bá afẹ́fẹ́ wí.
and when he wake, and when they had sent away the
Ó sì wí fún òkun pé dákẹ́jẹ́, afẹ́fẹ́ sì dá, ìpa ìdákẹ́rọ́rọ́ sì ńlá sì dé.
And there arose a great storm of wind, and the wave beat into the ship, so that it was now full.
Ó ti rí bá a ṣe bọ̀tá jà.
You see how we fight the devil?
Èṣù ti ránjì sí ọ.
The devil that sent a storm to you, he has already planned his way.
Ó ti plan gbogbo ohun tí ń ṣe. Ọ̀nà wo ló gbà tó fi bọ́ lọ́wọ́ rẹ̀?
Which way are you going to take now?
Number one, kí Jésù kọ́kọ́ jí nínú ayé rẹ̀.
Let Jesus arise in your life.
Ẹ̀ṣẹ̀ ti sọ Jésù dòkú nínú ayé rẹ̀.
The devil has turned Jesus to death in your life.
Jésù tó ń rú kiri ń bẹ̀rù àjẹ́.
Jesus is ready for you.
Jésù tó ń gbé nú ọkàn tiẹ̀ ń bẹ̀rù àjẹ́.
Jesus that doesn't live in your life is thinking afraid of death.
Jésù tó ló gbàgbọ́ ọ ń bẹ̀rù àwọn ogun ìdílé.
Jesus that you are scared of is fearing of the children.
Kí ló fà á?
What caused it?
Ẹ̀ṣẹ̀ ti sọ́dòkú nínú ayé rẹ̀.
The sin has turned into a dead person in your life.
Number one, fẹ̀ṣẹ̀ sílẹ̀ kí Jésù lè jí inú ọkàn rẹ̀.
The first thing is to leave the sin so that Jesus can take over your life.
Yóò lè jí inú ọkàn rẹ̀.
So that can wake in your life.
Kìíní Jésù jí.
When Jesus arose,
Bó ṣe jí ó lo agbára àṣẹ lórí ogun tí ń bẹ́ nìkọ̀ọ̀kan yín jà.
when he rose, he started using his power on the world that is fighting you.
Agbára àṣẹ wo ló lò?
What kind of power is he using?
Ó bá afẹ́fẹ́ wí.
He talked to the storm.
Afẹ́fẹ́ nìjì.
Storm is a fly.
Tí ò bá ti sí afẹ́fẹ́ lẹ́yìn ìjì, kò lè dìjì.
If there is no storm, there won't be wind.
Ó bá afẹ́fẹ́ wí.
He talked to the storm.
Lẹ́yìn tó bá afẹ́fẹ́ ń kọ́, ó sì wí fún òkun pé kí ó dákẹ́ jẹ́.
After talking to the storm, And there arose a great storm of wind, and the waves beat into the ship.
Ó sọ fún òkun pé ó dákẹ́ jẹ́.
And he told the wind to stop.
Kí ló dé tó fi ń bòkun sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Why did he talk like that?
Jésù tó bá ti sọ̀rọ̀, gbogbo ẹ̀mí àìmọ́ gbọ́dọ̀ tẹríba.
When Jesus talked, all the powers and principalities must bow for him.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe níbí,
Those of you have a lot to do here.
tẹ́ ẹ̀ rọ́nà lọ.
Don't have a way to go.
Ẹ ń tajà, kò sí nǹkan kan.
You are working nothing, nothing to show off.
Ẹ gbàdúrà. Jésù wá jínú ọkàn mi.
Jesus will arose in your life.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn.
All of it are sick.
Ẹ ti gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
You have prayed, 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 and no pray.
Gbà. Jésù tó gbà ó ti sùn.
Jesus that you believe has sleep.
Ẹ̀ṣẹ̀ ti mú rẹ̀.
The sins that make it to death.
Jésù jínú ọkàn mi.
Jesus arose in my life.
Bá afẹ́fẹ́ wí.
Talk to the wind.
Lẹ́yìn ìgbà yẹn, sọ fún òkun pé kó dákẹ́ jẹ́.
Talk to the sea to stop.
Afẹ́fẹ́ àti ìdákẹ́rọ́dẹ̀ dé.
And he rose and he rebuked the wind.
Gbogbo ẹ̀ dákẹ́ lọ.
The wind ceased.
Gbogbo ogun tó ń fi ọ̀nfìkúfì.
Every word that is working against you, that is disturbing your children.
Ogun tó ń yọ ọmọ rẹ lẹ́nu. Ogun yẹn yóò dákẹ́ jẹ́ lórúkọ Jésù.
All the wind shall be ceased in the mighty name of Jesus.
Wá wo ibi tí à ń kà tẹ́lẹ̀ yẹn.
Let us go back to this.
Iṣẹ́ tí Jésù fẹ́ lọ ṣe rèé.
This is what Jesus is about to do.
Wọ wo orí 5 ẹsẹ̀ 1.
Let's go to the chapter 5, verse 1.
Orí 5 ẹsẹ̀ 1.
Chapter 5, verse 1.
Orí 5 ẹsẹ̀ 1.
Chapter 5, verse 1.
Wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà.
And And they came over onto the other side of the sea.
Nígbà tí ó sì ti ti inú ọkọ̀ jáde lójú kan náà, ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀ níbi tí ibojì tó ti ibojì jáde wá.
And when he was come out of the ship, immediately there was there met him out of the tomb, and a man with an unclean spirit.
Torí ọkùnrin yìí, ó nìjì ṣe ń ja Jésù.
This man, That is why the storm is affecting Jesus.
And then Jésù, ìjì ò lè jà á.
And storm cannot fight with Jesus.
Gbogbo ẹni tó bá ń yọ ẹ́ lẹ́nu lónìí, yóò mọ fàsìkò rẹ̀ ṣòfò sáá ni.
Those who are disturbing you, they will just be wasting their time.
Àwọn tán ló kù bẹ́ẹ̀ gbègbà.
Some people,
Wọ́n mọ fi àsìkò wọn ṣòfò lórúkọ Jésù.
Your enemy will be wasting their time over you in the mighty name of Jesus.
Wẹ́sẹ̀ kẹta.
Let's see the chapter 3.
Ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì.
Where who had his dwelling in among the tombs.
Ó mọ iye ẹ̀tọ́ rẹ̀ tán fi pamọ́ sí ibojì òkú.
You don't know what has been hiding for you.
Ẹ̀tọ́ ọmọ rẹ̀ kan wà tán fi pamọ́ ibojì òkú.
What belongs to you that has been hiding in the sea.
Ògo rẹ̀ tán fi pamọ́ ibojì òkú.
What has been hiding in the tomb.
Jésù nílò láti bá ẹ pàdé lẹ́nu.
Jesus needs to meet you today.
Àlàáfíà rẹ̀ tán fi ibojì òkú.
You need a new life.
Iṣẹ́ rẹ̀ tán fi ibojì òkú.
It has been hidden in the tomb.
Ó máa ń ti ibojì jáde wá.
It come out from the tomb.
Ibùgbé rẹ̀ ní ibojì òkú ibi tó ń gbé nìyẹn.
Where it is is the tomb.
Ọkùnrin yìí sòkú.
It's not dead.
Ṣùgbọ́n lẹ́mìí tó ń yọ lẹ́nu.
But there is one kind of spirit that is stopping it.
Àwọn kan ẹ̀mí àìmọ́ ń yọ wọ́n lẹ́nu.
Some people are being disturbed by one kind of spirit.
Wọn mọ̀ bá a ṣe bọ́ lọ́wọ́ ogun ẹ̀mí àìmọ́.
They don't know how to be relieved from this kind of spirit.
Àti kan ti ń sọ pé kí Sàtánì òkú sókú ni.
The day we've been praying for the Satan to die, has he died?
Bóyá ti lọ ọdún ìjọ bẹ́ẹ̀ rí.
I've went to that kind of church.
Satan die, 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 die.
They will always pray that Satan should die.
Kò lè kú.
Satan will never die until the judgment day.
Ó dijọ́ ìdájọ́. Kí Jésù tó wá dì pẹ̀lú ẹ̀.
Before Jesus will now deal with him.
Ìgbà yẹn, ọjọ́ ayọ̀ ni ó jẹ́.
After that, it will be a glorious day.
Kò kì í kú.
It doesn't die.
Torí pé ẹ̀mí kan ni Sàtánì.
He can never die because he's a kind of a spirit.
Ó ti ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run rí.
He has worked with God before.
Ó ti yapa lẹ́yìn Ọlọ́run.
He has left God.
Ṣùgbọ́n ó ń pa àwọn èèyàn lójú.
But he's stopping people.
Kò já kò èèyàn rógolo.
He doesn't allow people to have the children.
Jésù wá débẹ̀. Jésù débẹ̀.
Jesus went there.
Kí ló wá sí mẹ́?
What did he do?
Ọkùnrin yìí jáde wá.
He came out to meet Jesus.
Ó wá pàdé Jésù. Ó mọ̀ dí. Ẹ̀mí burúkú ń gbénu rẹ̀.
Do you know why? A bad spirit is in him.
Wẹ́sẹ̀ kẹta.
Let's see the chapter 3.
Ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì.
Who had his dwelling among the tombs
A kò sì lè dé.
Because that he had been
Kò sì sí ẹni kò sì sí kí kò sì sí kò kí ń ṣe ẹ̀wọ̀n.
Because that he had been often bound with fetter and chains.
Kò sẹ́ni tó lè dá dè.
Nobody can touch him.
Ẹ lè fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tàbí ẹ̀wọ̀n dè.
Nobody can chain him.
Ọkùnrin yìí lágbára púpọ̀.
He is so powerful.
Ẹ̀mí burúkú tó ń gbénu ẹ̀ lágbára púpọ̀.
What kind of a bad spirit is in him?
Ẹ̀mí tí máa ń túlé èèyàn.
The power that destroy your home.
Tó o bá lẹ́mìí kó o máa ń gbọ́kọ lọ́kọ,
If you have a power that can to beat husband, you'll be destroying someone's home.
wàá máa túlé èèyàn ni. Tó o bá lẹ́mìí kó o máa gba aya láya, wàá máa túlé èèyàn ni.
If you have a spirit to take another man's wife, you'll be destroying someone's home.
O ò tọ́jú ìyàwó ẹ.
You don't take care of your wife.
Ìyàwó kan tẹ́nìkan wá tọ́jú ni wọ́n ń lé kiri.
And somebody who someone is taking care of is who is you are running after.
Ẹ̀mí àìmọ̀ ń gbénú ẹ. Ẹ̀mí àìmọ̀ ń gbénú ẹ.
What kind of bad spirit is in you?
Ibojì ló dẹ̀ ń gbé.
You are in a tomb.
Jésù wá dé nítorí ẹ̀ lẹ́nu.
And Jesus has come today.
Wẹ́sẹ̀ kẹrin.
Let's see the chapter 4.
Nítorí nígbà púpọ̀ ni a ti máa ń fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti ẹ̀wọ̀n dè é.
Because that he had been Bound, fettered and chained and
Òun ó sì dá ẹ̀wọ̀n á dá òun á ṣẹ́ aṣẹ́wọ̀n dànù.
And the chain had been plucked asunder by him and his fetter.
Kò sí irú ẹ̀wọ̀n tán ìdè yóò ṣẹ. Kí ló fà á?
Why?
Kí ló mú un?
Kí ló ṣẹlẹ̀?
Torí agbára ẹ̀mọ́, agbára ẹ̀rí ó ń yọ lẹ́nu.
Because of Because of a bad spirit in him,
Á dá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wẹ́wẹ́.
we cut up the chain into pieces.
Á dá ẹ̀wọ̀n sí méjì.
He cut it into two.
Kò sì sí ẹni tí ó lè ní agbára láti sí rọ̀.
And no one can pluck asunder by him.
Ìṣòro rẹ tó dàbí eléyìí, Olúwa ṣetán láti ṣèrọ̀ lónìí.
The problem that looks like it, the Lord is ready to destroy it today.
Ó ti káàkiri orí òkè.
Because you don't go to the mountain, you've been to so many churches.
Ó ti lọ church káàkiri. Ó ti lọ pẹ̀tẹ́lẹ̀.
You have gone to so many grounds.
Ó tilẹ̀ ti di ẹrú wòlíì àti ìyàwó wòlíì.
You have become the prophet's slaves.
Ó ti di ẹrú ìyàwó pásọ̀ àti pásọ̀.
You have become to pastors' wife, slave to a pastor's wife.
Wọ́n ti sọ ọ́ dẹrú wọn.
They have turned you to their slaves because you are looking for a solution.
Torí kò ń wá solution. Ẹni tó ní solution ti dé láàárọ̀ yìí.
The person who has a solution to your problem has come.
Kí lorúkọ rẹ̀?
It's Jesus.
Ó sọ̀rọ̀ dáadáa.
Jesus.
Tó bá yẹ pé Jésù ní, pariwo ẹ̀ dáadáa.
Jesus.
Gbogbo ẹ̀yin tí ẹ pariwo yẹn, Ọlọ́run ó dá ẹ nídè lórúkọ Jésù.
The Jesus will heal you today in the mighty name of Jesus.
Ẹsẹ̀ karùn-ún.
Let's see the chapter 5.
Àti nígbà púpọ̀, ní ọ̀sán àti ní òru, kí ni máa ń ṣe?
And always, night and day, What has he done?
Ó máa ń wá sórí òkè àti ibojì.
He was in the mountain and in the tomb, crying
A sì máa kígbe. A sì máa fi òkúta para rẹ̀ lára.
and cutting himself with stones.
Ọ̀tá ń yọ́ lẹ́nu, wọn ò jọ gbádùn ara ẹ̀.
The devil
Wọn ò dẹ̀ yẹ káwọn ẹbí ọ gbádùn rẹ̀.
The devil is disturbing you. They don't allow you to enjoy your life.
Inú rẹ̀ ò dùn sípò tó wà yìí.
You are not happy with the situation you are.
Inú àwọn ẹbí rẹ̀ ò dùn.
Your family are not happy with your situation.
Inú àwọn ọmọ rẹ̀ ò dùn.
Even your children are not happy.
Ṣùgbọ́n lẹ́nìí, Ọlọ́run tí mo ń gbani yóò gbà yín lórúkọ Jésù.
But today, the Lord that delivers, He will deliver you in the mighty name of Jesus.
Ó ń fòkúta para ẹ̀ lára.
He always cut himself with stones.
Àwọn kan, ọ̀rọ̀ àṣírí wọn náà fi ń para wọn lára.
Some people, their secret is what they use to kill them.
Wọ́n á lọ mọ táṣírí wọn fẹ́ni tí wọ́n yọ sọ fún.
They will tell their secret to who they didn't need to tell.
Ènìyàn fọgbọ́n wà lọ rẹ̀, kí náà tún ṣe fún ilé nìí?
They will be asking them different kind of stupid questions. What happened today?
Kán lè mọ̀ bọ́n tún ṣe dì ọ́.
So they will know how to tie you down.
Gbogbo ẹ̀yin tí ọ̀tá ti màṣírí yín,
Those of you that the devil know your secret, that don't have a way to go.
lọ́dọ̀ ní, Olúwo dojú ti ọ̀tá lórúkọ Jésù.
The devil will be ashamed in the mighty name of Jesus.
Wẹ́sẹ̀ kẹfà.
Let's see the chapter 6, verse 6.
Ẹsẹ̀ kẹfà. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù ní òkèèrè,
But when but when he saw Jesus after, he ran and rose.
ó sáré wá. Ṣé ó sáré wá bá Jésù lẹ́nu?
Do you run to Jesus today?
Olóòtú fáyẹ̀ fún Jésù tẹ́lẹ̀.
You said you have given your life to Jesus.
Ẹ̀ṣẹ̀ ti pa Jésù nù rẹ̀.
That's why you have no Jesus in your The kind of devil life you live is wrong.
Ìfẹ́kúfẹ̀ẹ́ àtàgbèrè ti pa Jésù nù rẹ̀. Àìsòótọ́ ti pa Jésù nù rẹ̀.
Because you are not truthful. That's why Jesus died in your life.
Jésù ti sùn lọ́nù rẹ̀.
Jesus has slept off on your life.
O nílò Jésù alààyè lẹ́nu.
You have a life Jesus today.
O nílò Jésù mọ́ngbani lẹ́nu.
You have a life Jesus that can save today.
O nílò Jésù original lẹ́nu.
You need a Jesus that can save you today.
Tó ti rí ìdí táwọn ẹ̀mí àmọ́ fi wà lórí òkè báyìí.
You see why the spirit is life.
Kì í ṣe gbogbo orí òkè o. Bọ̀sọ́ mọ̀, ọkùnrin wa ọmọ ń wà lórí òkè.
Not all the mountain, but this certain man is always on the mountain.
Tó bá dárú tí ẹnì bá dájọ́ ìyàwó èèyàn mọ̀ wà lọ. Tó yẹ pé lásìkò táwa yìí.
When he leave the mountain, he will be looking for somebody.
Tó bá dórí òkè ilé, àwọn èèyàn mọ̀ wà lọ.
When he gets to the mountain, he'll be looking for people.
Wàhálà ta nílé nìyí.
The problem we have today, where they tell the truth, people don't go there.
Ibi wọn bá ti ń sòótọ́, àwọn èèyàn kì í pẹ́ mẹ́. Ibi wọn bá ti ń parọ́, rọ́pọ̀ mẹ́.
Where they lie to them, that is why you see multitude of people.
Tó ti ń sòótọ́, tẹ bá rí èrò tó pọ̀ mẹ́.
Where they tell the truth, you will hardly see people there.
Ó tún ẹ̀pọ́ lọ́n ti dé sínú ayé wọn ni.
Because God has,
But ibi ẹ ti máa ń sọ̀tàn ìtàn ní ṣáá.
but where they tell different stories,
Irú ìtàn ìyàwó ni wo la ti gbọ́ rí?
What kind of stupid story is this?
Ìtàn wo la ti gbọ́ rí?
What kind of story have you not heard?
Kí ni Bíbélì wí?
We have so many things.
Kí ni Bíbélì wí?
What the Bible says.
Kí ni Bíbélì sọ?
What the Bible says.
Báwo ló sì lè bọ́ lọ́wọ́ ogun ayé ẹ?
How can you be relieved from the war in your life?
Tí mo kàn déédéé gbé tàn kalẹ̀ ń sìn. Tí mo déédéé gbé tàn kalẹ̀.
If I just give you a story now, if I said to Tom one day, as I was climbing the mountain, the fire just came upon me and it began to blow.
Tí mo ní lọ́jọ́ kan, bí mo ti ń gorí òkè lọ, iná kan sọ̀kalẹ̀ síwájú mi. Ní bá ń jó bùlàbùlàbùlà. Kí ló dé tẹ̀ ń parọ́ káwọn èèyàn bá
Why do you lie to people?
Iná wo ló ń jó?
What kind of fire?
Èèyàn mélòó ló rí?
How many people see it?
Ṣé lóòótọ́ ni?
Was it true?
But wọ́n ń wá tó fi wà ẹ́ mọ́ra.
But they need to get something to move you around.
Ìwọ náà dẹ̀ máa ń listen sírú ẹ̀.
And you always cadoose with this kind of life.
Tí wọ́n bá ń preach Bible, ò ní gbọ́.
When they quote the Bible, you won't listen.
Wo lónìí báyìí ò gbé Bible wá.
As you are here today, you don't have a Bible.
Ìyá mi ò lọ léèwé rí. Ìyá mi ò lọ léèwé rí.
My mother did not go to any prophet.
Kò mọ̀wé kà.
He doesn't know how to read.
Kò lọ léèwé rí.
She didn't go to school
Ṣùgbọ́n tí tó ikú.
till he died. She died.
Òun àti Bíbélì ẹ̀ ni.
She always with her Bible.
Bóyá kí n lè yá Bíbélì ìyá mi, ẹ̀yin tẹ́ ní Bíbélì.
I was,
Bóyá kí n yá yín. But ìwọ lè kàwé.
But you are educated.
O lè ka Bible.
You can read Bible.
O ò ní lọ́wọ́.
You don't have it.
Even tó o bá lè kà, ó gbé lọ́wọ́.
But you cannot read it. Why can't you go along with it?
Nígbà bá ń sọ ọjọ́ mọ́ sink sínú ọkàn rẹ.
Whatever they say, read about it. Let it sink into your life.
Ìgbàkigbà bá dé, tọ́tà bá dé, wàá lo ohun tó nínú ọkàn láti takò ẹ̀.
Whenever the devil comes, when the enemies arose, then you have use what you have in your heart to tackle the devil.
Orí òkè wo ló ti lọ rí báyìí?
You have so many messages.
Ṣé èsè story lẹ̀ ń gbọ́ kiri?
Are you not listening to stories?
Story ò lè mú solution wá.
Story cannot bring you a solution.
Because story ó lè má jó òótọ́, dẹ̀ lè jó òótọ́.
Story can be truth and can be false.
Ṣùgbọ́n àwọn story kan wà táwọn èèyàn máa ń fún yàn lẹ́yìn.
But there are some stories today.
Pé bí a ṣe ń lọ lójú ọ̀nà.
As we are going on the way,
Wọ́n ní ìyá Ayọ̀ síbẹ̀ mọ̀ ẹgbọ́n pa ẹ̀.
Yeah, do you hear about it?
Bàtà nǹkan ṣọ́ọ̀ṣì.
The man with this church.
Kí ló ṣẹlẹ̀ ń Ayọ̀?
What happened to Yayo?
Torí bóyá ńgbà tá à ń kọ́ bí bóyá ó bá a ru ẹrù ńgbà náà.
Maybe because Yayo was here when we are building this church.
Òun náà yóò ní bẹ́ẹ̀ ni sà.
They will say, "Yes, sir."
Ẹ rí bẹ́yìn méje ṣe bọ́ọ̀lẹ̀ ni.
That could see how the seven mountain come down.
Àwọn ẹyẹ àdàbà méje náà wá fò wá.
Seven dove comes around.
Wọ́n wá bà sí gbogbo ṣọ́ọ̀ṣì.
And they begin to land on the church.
Ìyá Ayọ̀, ṣé mo kúrò àbí ń kúrọ́?
Iyayo, was it true or not?
Tí ìyá Ayọ̀ fi sọ pé rọ́lẹ̀ ń padà jù.
Instead of Yayo to say it's a lie, oh.
A ní, "Daddy, you are well done."
And they will say, "Daddy, oh, Tony."
Torí 5,000 tí wọ́n gbà lẹ́yìn tá a bá parí program.
Maybe because of 5,000 that that will give Yayo.
Ọlọ́mọ nọ́mbà gbogbo ẹ̀yin ó ń story.
God know all your numbers. Those who lie.
Ọlọ́mọ nọ́mbà lé yín.
God know your numbers.
Ní tí wọn náà mọ̀ fẹ́ gbọ́ nu.
That is what you always want to listen to.
Àwọn story ayé.
All kind of stories.
Ṣùgbọ́n Jésù délé ni.
But Jesus has arose today.
Kì í fi story gbáyé.
He doesn't live with a story.
Òtítọ́ òkodoro ni mo ń lò.
Jesus live with the truth.
Yóò ṣiṣẹ́ láyè lórúkọ Jésù.
And it will work in your life. Let's see the chapter 6.
Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù ní òkèèrè,
And when he saw Jesus afar,
ó súré, ó súré, ó forí balẹ̀ fún un.
he ran and worshipped him.
Ó ti rí báyìí.
You see that?
Agbára tó tó bẹ́ẹ̀.
You see,
Sọ fún mo fẹ́ gba agbára yẹn lọ́dọ̀ Jésù lẹ́nu.
I need a powerful today.
Gbogbo àwọn ọ̀tá rẹ̀ ọmọ forí balẹ̀.
All your enemy will bow down to worship you.
Èmi ò rán àwọn ọ̀tá mi níṣẹ́.
I did not send my enemy.
Ẹni tó pè mí ń bẹ lẹ́yìn mi.
The powerful one is behind me.
Ẹni tó rán mi ń bẹ lẹ́yìn mi.
The person who sent him is behind me.
Tó rán mi ni mo ń ṣe.
What he sent is what I'm doing.
N tó fẹ́ ni mo ń ṣe.
What he loves is what I'm doing.
Gbogbo tọ́tà bá rí oṣù kan lọ́ máa ṣe.
Whatever the enemy like, let them do.
Wọ́n gbọ́dọ̀ tẹríba fún mi.
They must bow down for him.
Gbogbo ẹni tí ń yọ ilé látò lọ́wọ́ tẹríba lórúkọ Jésù.
Those who disturb you will bow down for you in the mighty name of Jesus.
Orin Cele sọ wípé
The song of Cele says,
wípé àwọn ọ̀tá gbọ́dọ̀ tẹríba fún orúkọ ìjọ mímọ́.
the enemy must worship you in the holy church.
Ìyẹn tí orúkọ yẹn bá ń ṣẹ́nu ayé rẹ̀.
If you have a breakthrough in your life,
Ìjọ mímọ́ ẹ̀ ṣèjọ alágbèrè.
Celestial is not a church of adultery.
Ìjọ mímọ́ ẹ̀ ṣèjọ gbọkọ gbayagbaya.
Celestial is not a church of adultery.
Ìjọ mímọ́ ẹ̀ ṣèjọ elétò lásán.
It's not just a church of doing and done.
Ẹ lọ béèrè bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjọ mímọ́.
Go and ask the beginning of the church of.
Ẹ béèrè bóyá candle lọ́sọ̀fà ń lò nù gbé agígan yìí.
Go and ask the Oshoffa whether he started with candle in the wilderness.
Ìgbà tó rá sínú gbé ẹ̀ fún oṣù 3 àti ọjọ́ díẹ̀.
When he slept in the wilderness for 3 months and some days, he did not see candle.
Kò rí candle ra. Ìjọ mímọ́ ẹ̀ ṣe ìjọ elétò lásán.
A Celestial is not just a church of women.
Ó ju ìjọ elétò lọ.
It's more than that.
Ṣùgbọ́n tó bá dàrin wọn, ètò náà mọ̀ ẹgbẹ́ ayé.
But when you get into their midst, they will be doing that for you.
Mo mọ̀ jètò lọ.
All sort of work.
Sọ pé mo mọ̀ jètò lọ.
And more than that, I know Bible.
Mo mọ Báíbù. Kì í ṣe pé mo mọ̀ nìkan.
Not only that I know Bible, I'm saying it.
Mo ń sọ. Kì í ṣe pé mo ń sọ nìkan.
I'm not saying it alone.
Mo ń try láti practice tí mo ń sọ.
I'm practicing what I'm saying.
Ṣé wọ́n ń practice ẹ̀?
Did you practice what you do?
Wo ohun tí Jésù wá wí.
Let's see what Jesus said.
Jésù ti rí i.
Jesus has seen it.
Ó ti rí i lókèèrè.
He has seen it afar.
Ọkùnrin ìsáré.
This man ran and worshipped him.
Iná ń jó ni o. Ẹ̀yin tẹ̀ ń sáfà jẹ́.
Those of you that run for the
Ṣé Jésù ló wà nú ayé yín sá?
Do you have Jesus in your life today?
Ẹ̀yin tẹ̀ ń lálàá tẹ́ sọ́ra yín di ìjẹ fún wòlíì. Ṣé Jésù ló wà nú ayé yín?
Those of you that dream, that turn yourself to a ram for
Gbogbo àlá tó bá ti lábàáyì, ṣé ní ọmọ pé wòlíì?
Every dream you run to the prophet.
Ìgbàkigbà tó bá ti lé lórí iná lórí bẹ́ẹ̀dì, tán gba alágbára mọ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí pé wòlíì.
Everything, anytime something happens to you, begin to call prophet.
Àbí kó dìde kó ní Olúwa tú àwọn ọ̀tá mi ká.
Instead of you to rise up and tell God to scatter your enemy,
Gbogbo àwọn tó ń yọ mí lẹ́nu, tú wọn ká.
All my enemies should be scattered.
Àwọn tó ń pọ́n mi lójú, tú wọn ká.
All people that disturb me, destroy them.
Kì í ṣe gbogbo àlá ló nítumọ̀.
Not all things that has meaning.
Torí àwọn kan ti wà nínú ìdè nítorí àlá.
Some people are in intent for cause of dream.
Ìgbà míì tó bá rún nǹkan, wàá fi lálàá.
When you see something, you will dream of it.
Ìgbà míì àwọn ọ̀tá ọmọ gbógun tẹ̀ lójú àlá.
At times, the enemy will be fighting you in your dream.
Ọjọ́ kan wà, àwọn apá mi lójú àlá.
There was a day they came to me in the dream.
Wọ́n mọ̀bẹ wọ́n dùn mí lọ́rùn.
They came with a knife to.
Gba mú ajíjáṣọ ayé sọ yẹ kí n máa sáré kiri ni.
With that, you have to be running up and down.
Wọ́n dẹ̀ yọ ọrùn mi wò, mi ò rẹ́jẹ̀.
And when I touched my neck, I did not see blood.
Mi ò rojú ọ̀bẹ lọ́rùn mi.
I did not see where knife cut me.
But wọ́n máa sáré kiri ni.
You will be running up and down.
Ẹni tí ń gbénu wájú ẹni tí ń gbénu àwọn àjẹ́ lọ.
The person living in you is bigger than that.
Ẹni tí ń gbénu wájú ẹni tí ń gbénu ayé lọ.
The person who lives in you is bigger than the person who lives in this world.
Bí Jésù rí lọ́ọ̀kan, ọkùnrin náà rí Jésù.
As Jesus saw in the far, And he saw Jesus
Iná bẹ̀rẹ̀ sí ń jó. Ó wá ń sáré kiri.
And begins to run up and down.
Gbogbo ẹni tó yọ ẹ́ lẹ́nu, wọn ò gbọ́dọ̀ nísinmi mọ́ látòní lọ.
Those that are troubling will not have rest.
Gbogbo àwọn tó ń gbógun tọmọ yín, wọn ò ní nísinmi mọ́ látòní lọ.
They will not have rest in the mighty name of Jesus.
Ó sì forí balẹ̀ fún Jésù.
And he worshipped him.
Ó forí balẹ̀ fún.
And he worshipped him.
Kí ló tó forí balẹ̀ fún?
Why did he worship him?
Ó rí n tí ò rí rí.
Because he saw what he has never seen before.
Ṣé o mọ̀ pé àwọn wòlíì kan ti wà ṣáájú ti lọ bọ́kùnrin yìí?
You know that some prophet before him, they have been there before, they did not say anything.
Ó ti wà mẹ́ẹ̀ tí pẹ́ wọn ò rí ṣe. Wọ́n sì kọ́kọ́ rí Jésù, ó rò pé àwọn wòlíì míì ni.
But when he saw Jesus, he saw different God.
Mọ̀ pé Jésù ló dé sínú ayé ẹ̀.
Jesus has come into his life.
Mọ̀ pé agbára Jésù ló dé.
The mighty one is in him.
Kò mọ̀ bẹ́ẹ̀.
He knew that.
Tó wá ń wò ní pé jẹ́ kí n wo ọkùnrin yìí.
What he think was that. Let me see this man.
Iná bà lé mi ó wà.
Fire touched him.
Ó ń sáré kiri.
He run up and down.
Kì í ṣe ní àjòjì tí ń bá láwọn èèyàn lé nínú ṣọ́ọ̀ṣì.
Not this kind of fire that run up and people.
Àwọn ṣọ́ọ̀ṣì ṣubú ṣeré.
All the church that fell anyhow.
Ṣubú ṣeré.
They will just fell anyhow.
Tó o bá lọ rú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, eyín iwájú ẹ̀ wọ́n á yọ.
If you go to that kind of church, your front will be removed.
Eyín rẹ̀ ọkàn dàbí eyín mú ìdí ni.
You look like Muideen.
Tí ẹ bọ́ ọnu.
That's your problem.
Bọ́ bá bọ́ ọ̀rọ̀ sí i, yóò tún yọ́dọ̀ nù.
When they send it to you, do you know?
Kò yí ọ. Because ẹni tí ń lo ẹ̀mí rọ́ tí ẹ̀mí àjòjì báyìí lẹ́yìn.
Somebody who is using a fake life, if he touch it with a fake spirit, that's your problem.
Tó bá lọ forí gbọ́ lẹ́yìn. Tí ẹ bọ́ ọnu. Sọ́lọ́pàá lè mú. Ìṣubú ṣeré àwọn sọ mọ̀ pé àwọn ẹ̀mí oríṣiríṣi ló wà nínú.
The kind of spirit.
Alright.
When they blow it, then they blow it again.
Tó o bá ṣe bẹ́ẹ̀ mi bá wà, èmi náà kàn ṣe bùṣe ọlọ́ọ̀kan ni.
If you do that to me, I will do that back to you.
Bẹ́ẹ̀ ni.
That is it.
Àwọn èèyàn dẹ̀ mọ́ ṣubú.
And people begin to fall.
Ẹ kàn ṣubú rọ́ọ̀ká.
And begin fall, fall, fall.
Kí ló wà nù pù?
What is inside that blue?
Tàbí sọ báyìí, ọ̀sẹ̀ báyìí.
And they will lay hand on you.
Àwọn yíbò kan tẹ̀tún gbẹ̀mí kan sìn.
And people are taking, they will not go to that kind of church.
Ọlọ́run ní jí òde ṣọ́ọ̀ṣì wọn. Tó bá ti ń jó báyìí, tó ń jó báyìí, àwọn èèyàn dẹ̀ mọ́ ṣubú.
And when they dance, people will be falling down.
Àwọn ẹ̀mí àmọ́ ẹ̀mí ó ń jó.
What kind of evil spirit?
Wọ́n á dẹ̀ mọ́ ṣubú.
They will begin to fall.
Àná bó bá ti ṣubú, ó ti tẹríba fún ọ.
And once you fall down, you have worshipped them.
Jésù, ta ni màá tẹríba fún? Jésù.
I will never worship Satan. I will worship God.
Wògbà tó ti ń tẹríba fún wòlíì. Wògbà tó ti ń tẹríba fún wòlíì.
See, look at the time you have been worshiping prophets.
Kí ló rí mú bọ̀?
What did you gain?
My daddy, I love you, my daddy.
My daddy. I love my daddy.
I trust my daddy.
I like my daddy.
My daddy prophet.
My daddy prophet.
My mommy prophet.
My mommy prophetess.
My kìnní kan.
My dad and this.
Oníṣòro.
You have a big problem.
Wọ́n tètè padà ọ̀dọ̀ Jésù.
You better go back to Jesus.
Ẹni tó ń tẹ̀lé yẹ kò sí tí ó ṣe fún ọ láyé.
The person you are following has nothing to offer you.
Àfi kó tẹ̀lé Jésù.
You have to follow him.
O nílò rẹ̀.
You have to need Jesus.
Ogun rẹ ti lé, wọ́n ti ń fi bọ́ ọ lágbolé yín.
The kind of problem you have, you need Jesus.
Ẹ̀yin Muslim, ṣe bẹ́ẹ̀ ti sọdún lánàá?
Some of the Muslims have done their.
Àbẹ́ sọdún. O ò tún rówó pagbò.
You don't even have money.
Sọ̀wọ́n á ní bú ọ.
They will not talk about it.
Màmá rẹ béèrè pé kí la fẹ́ fi sọdún.
Your mother asks you.
Ó lẹ́ja kíká ni.
You said fish.
Wọ́n ti ń fogun rẹ bú ọ.
They have been mocking you.
Gbèsè àtọ́lọ náà, kí lórí mú jáde?
The person where you went to, what did you have in return?
Tó ní bọ́ lónìí. O gbọ́dọ̀ bọ̀.
You have to believe.
Wà á bọ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹsẹ̀ kejì, ó sì kígbe lóhùn rárá. Ó sì pé, kí ni ń ṣe tèmi tìrẹ, Jésù?
And cried with a loud voice and said, "What have I to do with thee, Jesus?"
Iná agbára lọ bá a.
A mighty power touching.
Ó wà convinced.
He was confused.
Ọ̀tá rẹ̀ ó wà convinced lé lórí ẹ̀.
Your enemy will be confused.
Wọ́n wà convinced lórí ọmọ rẹ̀.
Your enemy will be confused over your children.
Wọ́n wà convinced lórí iṣẹ́ rẹ̀.
Your enemy will be confused over your work.
Wọ́n wà convinced lórí ìjáde rẹ̀.
They will be confused on your work.
Ó wà convinced. Kí ni ṣe tèmi tìrẹ, Jésù?
What have I do with thee, Jesus?
Bóò ló ṣe mọ̀ pé Jésù ni?
How did you know it's Jesus?
Ó ti rí farahàn tí ò rí.
He has seen the appearance of Jesus.
Ó ti rí agbára tí ò rí rí.
He has seen the power of Jesus.
Agbára wòlíì òkèlè o.
A mighty power.
Agbára Jésù ló ká.
The power of Jesus has touched him.
Wọ́n ti ń fogun rẹ̀ kàn ṣọ́ọ̀ṣì yín.
They have been mocking you in your church.
Jésù wọ̀ nìkan ni.
Is it only you?
Tiẹ̀ ti le jù. Ó ṣe pé Jésù láàárọ̀ yìí.
Why your own? Why can't you call Jesus today to deliver you?
Ó yanjú ọ̀rọ̀ rẹ̀. Tó bá ti yanjú ẹ̀, wọn náà mọ̀ ẹsẹ̀ yá àjọ ṣọ́ọ̀ṣì náà.
Once he deliver you, the people in your church,
Ìwọ náà mọ̀ ṣe ìyá àjọ àti bàbá àjọ ń sọ̀rọ̀.
You will turn to the Ìyá Àjọ and Baba Àjọ in the church.
Kò sẹ́ni tí ìfẹ́ kí láìpẹ́ olówó.
There's no one that doesn't want to be a millionaire.
Tó o bá lọ ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n mọ̀ béèrè ni.
If you don't go to that church, they will be asking of you.
Tó tó bá wà ní ìdámẹ́wàá pọ̀.
If you don't come, their tithe will not be too much.
Àwọn ṣọ́ọ̀ṣì ṣàkùṣàkù.
All the shaku shaku church.
Àwọn ṣọ́ọ̀ṣì Jésù ti sùn, ó ti sùn láàrin wọn.
And with the church that doesn't have Jesus, we must wake it in your life.
A gbọ́dọ̀ jí láyé tiẹ̀ lẹ́nu. Jésù ti jí o.
Jesus has rose.
Bó ṣe ń perform miracle àwọn ọ̀nà.
He has been performing miracle.
Ọkùnrin ní kí ni ṣe mi àti Jésù. Ṣé Jésù bá sọ̀rọ̀?
And what have I do with thee?
Jésù ò bá sọ̀rọ̀.
Jesus did not talk to him.
Ṣé Jésù dọ́dọ̀ rẹ̀?
Did Jesus talk to him?
Ṣé Jésù bá sọ fọwọ́ kàn?
Did Jesus touch him?
Ọwọ́ ìyà tán fi ń kàn án yẹn, ọwọ́ burúkú tán ti sí.
The bad hand that have been touching you.
Ọwọ́ burúkú tán ń yà sí ọ yẹn.
The evil hand that is working against your life.
Ẹnìkan bá yà ká sí ẹ báyìí. Ìwọ náà ní àmì lórúkọ Jésù, ọ̀ ń yà ká sí yàrá àti bàbá rẹ̀ ọ̀sán mi.
The evil hand that is working. The hand that is
Problem. Ìka tí ń yà yẹn, agbára àìmí àìmọ́ ti wà nú ẹ̀.
The hand that is pointed to you, there's a one kind of power in it.
Ohun tí Jésù ò súnmọ́.
Jesus did not move closer to
Ó ní Jésù kí ni ṣe tèmi rẹ̀ Jésù.
What have I do to do with thee?
Ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo.
The Son of the Most High God.
Mo fi Ọlọ́run bì ọ́.
I adjure thee
Kí ìwọ kí ó má ṣe dá mi lóró.
by God that thou torment me.
Ẹ̀mí tí ọjà ọ̀fẹ́ jáde.
For he has said unto him, Jesus did not do that.
Jésù ò débẹ̀. Ṣùgbọ́n ibikíbi tí yóò bá ti appear.
But wherever Jesus appeared, wherever he goes, wherever he gets to, wherever he shows his appearance,
Ibikíbi tó bá ti lọ. Ibikíbi tó bá ti dé. Ibikíbi tó bá ti rí farahàn rẹ̀. Gbogbo ẹ̀mí àìmọ́ wọ́n bẹ̀rẹ̀ sí sáré kiri.
all the powers and principalities will be running up and down.
Gbogbo ẹ̀mí tó yọ lẹ́nu á dá lóró lórúkọ Jésù.
All the All the powers and principalities over your life shall be common in the mighty name of Jesus.
Ọ̀fẹ́ gbàdáǹdè torí ipò tó wà ti tẹ́ lọ́rùn.
He is not happy because of the position he is.
Daddy, ẹ ṣáàjẹ́ máa gbà àwọn oúnjẹ tí mò ń gbà.
Daddy, just let me be.
Ẹ jẹ́ máa jẹ gbèsè owó nápò.
Just let me continue with this kind of Lapos problem, with the grooming's debt and all sort of loans.
Àtowó gúrúmì. Àtowó bàbá lọ́ọ̀fù àti yá lọ́ọ̀fù. Owó àbejì. Tẹ̀ ń yá kiri. Ẹ ṣáàjẹ́ máa má lè jẹ.
Just allow me to live my You cannot continue with that life until you have a breakthrough.
Iye ò lè péèrè àfikún gbàdáǹdè. Ọkọ tó manage.
The husband that you manage,
Ìṣòro mọ̀ ní ẹ̀mọ́ tí ìfẹ́ rálẹ̀. Ẹ̀mọ́ tí ìfẹ́ rálẹ̀.
You have not married yourself.
Ọdẹ manage ẹ̀.
You are managing it.
Ní àfẹ́ náà ló ti manage ọkọ ẹ̀.
You have been managing all this while.
Ah, ó ronú sí lẹ́ẹ̀mejì.
You need to think about it twice.
Kó o tó bọ́nu ságo.
Because before you enter into it, let's see the verse 8.
Wẹ́sẹ̀ kẹjọ. Nígbà tí ó sì wí fún un pé.
But when he said unto him,
Torí pé ó ti tọ́ Jésù níjà.
because he has taught Jesus, don't fight with me.
Má dá mi lóró. Má dá mi lóró.
Don't torment me.
Gbogbo ẹ̀mí tó ń yọ lẹ́nu sọ bẹ́ẹ̀, Jésù ò ní gbà fún wọn lónìí, yóò dá wọn lóró. Má dá mi lóró.
Don't torment my life.
Ọmọ tí Jésù ṣe, Jésù ni mo bọ́rọ̀ àtẹni sọ̀rọ̀ yìí.
Jesus torment.
Ọ̀rọ̀ tán fi ń bú ọ, Jésù gbọ́dọ̀ dá sí i.
Jesus must attend to your life.
Ìnira tó ní, Jésù gbọ́dọ̀ dá sí i.
All the pains, Jesus must.
Àìsàn tí ń bọ́ ọjà, Jésù gbọ́dọ̀ jáde.
You must be relieved of your pain.
Ìpọ́njú tí ń bọ́ ọjà, Jésù gbọ́dọ̀ dá sí i.
All your storm,
Ogun ojú kan, ogun afàsùpẹ́ni ṣòfò, Jésù gbọ́dọ̀ dá sí i.
all the wasted years.
Ogun ẹ̀tẹ́ àtẹ̀sín, Jésù gbọ́dọ̀ dá sí i. Wo bí Jésù ṣe dá sí i.
Let's see how Jesus come out the
Nígbà tí ó sì wí pé jáde kúrò lára ọkùnrin náà.
thou unclean spirit.
Ṣé Jésù ní ìdí kó mọ orúkọ rẹ?
Does Jesus need to know your name?
Ẹni tó mọ̀ gbàtàn sọ ẹ́ lórúkọ.
He know when you were born.
Kò sí ní tó fẹ́ forúkọ ẹ ṣe.
He doesn't need your name.
Kò ní ìdí orúkọ ẹ fẹ́ nìtì.
He doesn't need your name for nothing.
Tó nílò ní kó pàṣẹ.
All he needs is just to come.
Jáde kúrò lára ọkùnrin náà.
Come out from the man.
Jáde kúrò lára obìnrin náà.
Come out from the woman.
Bó ṣe ní ó jáde.
And he said this.
Ìwọ ẹ̀mí àìmọ́.
All you tormented life.
Ìgbà mi tẹ̀ bá ń gbàdúrà, Olúwa lé jáde lé, kí ló fẹ́ lé jáde?
He said on the unclean spirit, come out of your life.
Ẹ̀mí gbèsè jáde.
Spirit of debtedness, come out.
Ẹ̀mí ẹ̀sán jáde.
Spirit of sickness, come out.
Ẹ̀mí ìpọ́njú jáde.
Spirit of blackness, come out.
Ẹ̀mí ẹ̀sìn jáde.
And failure, come out.
Jésù dárúkọ pé ìwọ ẹ̀mí àìmọ́.
All you unclean spirit.
Ó sì bi léèrè pé kó o tó jáde, kí lorúkọ rẹ gan?
And he asked, before I come out, what is your name?
Wo Jésù bí ṣe mú èṣù ṣeré.
See how Jesus is making mockery of devil.
Gbogbo agbára Jésù ń lò lórí ayé ẹ̀, wo bí ṣe mú ṣeré.
All the power that the devil is using to Just Jesus is just making mock of him.
Wo bí Jésù ń fi wọ́n ta tẹ́tẹ́. Gbogbo ẹni tó ń fa ayé ẹ̀ ta tẹ́tẹ́.
All people that's making mockery of him.
Jésù ó rí wọn gbámú lénìí.
Jesus will your life.
Jésù ó gbà wọn mú lénìí.
The Jesus will deal with them.
Jésù ní wá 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 ẹ̀mí àìmọ́ kó tó jáde.
All the unclean spirit.
Bó ṣe pàṣẹ yẹn, àwọn ẹ̀mí àìmọ́ ti ní problem.
As he proclaimed, all the unclean spirit has problem.
Nínú ilé rẹ wọ́n ti ní problem.
In your house they have problem.
Nínú ìdílé bàbá yẹn ti ní problem.
In your family they will have problem.
Àwọn tó ń yọ lẹ́nu nínú ilé bàbá ìyá rẹ ti ní problem.
Those who torment you have problem.
Àwọn tó ń yọ lẹ́nu nínú ìjọ àti wòlíì àti babaláwo àtàfà, wọ́n ti ní ṣòro látòní lọ.
Those who are tormenting you are have problem.
Jésù wa ní kẹ́ tó jáde.
And Jesus said, "What is thy name?
Kí lorúkọ yín ti jẹ́ gan?
What is thy name?"
Ah, agbára ń bẹ lọ Jésù.
And he answered, "If he show you his power, you will know.
Tó bá fagbára rẹ̀ wọ̀n lónìí, wàá máa yọ̀ ni. Ó ti fi hàn mí.
He has showed me, and I've seen it.
Mo ti ríṣẹ́ rẹ̀. Mo ti rí ìyanu ẹ̀. Mo ti rí bùkún ẹ̀.
I have seen his miracle, and I have seen his glory, and his goodness.
Mo ti rí ṣeré ẹ̀. Mo ti rí dídára tó ní.
I have seen goodness here.
Yóò fi hàn wọ́n náà láàárọ̀ yìí. Tó o bá ṣetán láti gbà á.
He will show you this morning. Are you ready to take it?
Tó o bá ṣetán láti ṣèfẹ́ ẹ̀.
Are you ready to live his life?
Tó o bá ṣetán láti tẹ̀lé.
Are you ready to follow him?
Yóò fi hàn ọ́ lórúkọ Jésù.
He will show you in the mighty name of Jesus.
Ó sì bi léèrè pé orúkọ rẹ.
And my name, and he answered, Legion for we my name.
Òun sì dáhùn sí wípé Líjíọ́nì lórúkọ mi. Nítorí tí àwa pọ̀.
For I besought him.
Ẹ pọ̀.
We are many.
Ẹ pọ̀.
For we are many.
Ogun pọ̀ nú ayé ẹ.
That is your life too much.
Ogun pọ̀ nú ayé ọmọ rẹ.
You have war in your life.
Ọ̀pọ̀ nú ayé ọkọ rẹ.
You have become problem in your life.
Ọ̀pọ̀ nú ayé ìyá rẹ.
You have in your life.
Ah, bọ́n ṣe pọ̀ tó náà ṣe gbiná.
As many as they,
Mo ní bọ́n ṣe pọ̀ tó náà ṣe gbiná.
as many as they are, they will caught fire in the mighty name of Jesus.
Ẹ̀mí yẹn jẹ́wọ́ pàwọn pọ̀. Ẹ̀mí yẹn jẹ́wọ́ pàwọn pọ̀.
That spirit is too much.
Ẹ̀mí líjíọ́nì.
The life of Legion, the spirit of the legion of spirit, the legion spirit, the power that disturb you, that torment you.
Ẹ̀mí afiniṣẹ̀sín. Ẹ̀mí afìyàjẹ láì Ẹ̀mí apọ́nilójú. Àwa pọ̀.
He said, "We are many."
Ẹ̀mí yẹn wá ń bẹ̀bẹ̀.
And he started praying.
Jésù fi wá lẹ̀bi àwa yìí o.
And Jesus said, "There besought
Jésù àti jẹ́wọ́ fún apá àpọ̀ líjíọ́nì ya. À ń bí ọ gidigidi pé kí o mọ̀ ṣe rán wa jáde kúrò ní ilẹ̀ náà.
And he besought him much that he would not send them away out of the country.
Ilẹ̀ ìṣeré rẹ.
The goodness of country.
Ẹ̀mí líjíọ́nì ti wà ń bẹ̀.
The legion life is there.
Wọ́n wá ní kọ́mọ̀ràn jáde.
Yeah, understand.
Bóò ló sì délẹ̀ sí rẹ?
How do you want to get your holy land?
Bóò ló sì délẹ̀ sí àṣeyọrí rẹ?
How do you want to get your holy land?
Bóò ló sì délẹ̀ ìbùkún rẹ?
How do you want to get your glorious land?
Bóò ló sì délẹ̀ ìmúṣẹ rẹ?
How do you want to get to your promised land?
Àgbọ̀rọ̀ lè jáde. Sọ pé gbọ́dọ̀ lè jáde.
They must be sent out.
Sọ pé gbọ́dọ̀ lè jáde.
They must be sent out.
Inú Jésù ru.
Jesus was happy.
Inú rẹ̀ ru.
He was not happy.
Ó bínú.
He was not happy.
Pé kí ló ń ṣe?
He got annoyed and said, "What kind of spirit is this?
Ẹ̀mí burúkú yìí? Mo ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀.
I'm talking, you are talking.
Kí lorúkọ tẹ̀ ń jẹ́? Ẹ sọ fún mi. Ẹ dẹ̀ sọ pé ẹ pọ̀. Ẹ wá ń sọ pé kí mọ́lẹ̀ kí n jọ ẹ fẹ́ máa gbénu lẹ̀ yìí. Ẹ lè gbé bẹ̀ mọ́.
You said you are many and you don't want me to send you out and you still want to live this one.
Eh, lè gbé bẹ̀ mọ́.
You cannot live there again.
Àwọn tó ń sin ẹlẹ́dẹ̀ àti àgbò àti màálù ládùúgbò ń bolẹ̀ wà?
Those of you who mock mockery of me, where are you in this thing?
Gbogbo ẹ̀yin tẹ́ ń sin ẹlẹ́dẹ̀ ń bolẹ̀ wà?
All of you that worship sheep, where are you?
Ẹ̀mí yẹn wọnú ẹlẹ́dẹ̀ lẹ́nu.
The spirit will enter the sheep.
Tó bá ti wọnú ẹlẹ́dẹ̀ ń bo náà lọ?
When they enter, where will they go?
Wọ́n lọ parẹ́ sínú òkun.
They will cast them into the sea.
Gbogbo ẹni tó ń yọ ẹ́ lẹ́nu.
All people that disturb you.
Gbogbo ẹ̀mí tó ń yọ ẹ́ lẹ́nu.
All the spirit that disturb you.
Lónìí wọ́n jáde.
Today they shall come out
Wọ́n lọ parẹ́ sínú òkun lórúkọ Jésù.
and they shall perish in the mighty name of Jesus.
Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ó sì wà níbẹ̀ lábẹ́ òkè.
And all the devil besought him, saying, "Send unto the swine."
Ẹsẹ̀ 12, gbogbo àwọn ẹ̀mí èṣù ń bẹ̀ wípé rán wa lọ sínú ẹlẹ́dẹ̀.
And all the devil besought him, saying, "Send us into the swine."
Tó bá ń sin ẹlẹ́dẹ̀, ọjọ́ máa ti lè gbàdúrà. Ẹ̀mí líjò tó wà nínú ẹ̀kọ́ mọ̀ wọlé.
If you are growing the swine,
Inú ẹlẹ́dẹ̀, rán wa lọ inú ẹlẹ́dẹ̀.
Do you know
Kí àwa kí ó lè wọ̀ nínú wọn, kí àwa kí ó lè wọnú wọn lọ.
that we may enter into them?
Ẹsẹ̀ 13, lọ́gán Jésù jọ̀wọ́ wọn.
And forthwith Jesus gave them leave.
Ó ti rí Jésù bí ṣe ń ṣe.
And see what how Jesus went there.
Ó ti rí bí ṣe ń ṣe.
You see how it works.
Ó kàn sọ pé ẹ jáde, ọ̀yà ẹ máa lọ bí ẹ fẹ́ lọ. Bó ṣe sọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ̀mí àìmọ́, ó ní àwọn ẹ̀mí àìmọ́ náà sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì túpú, wọ́n sì súré gẹ̀ẹ́rẹ̀ lọ sínú òkun.
And forthwith Jesus gave them leave, and unclean spirit went out and entered into the swine.
Wọ́n sì tó ìwọ̀n 2,000.
And they ran violently down,
Wọ́n sì kù sínú òkun.
Stepless into the sea. They were about 2,000, and they were choked in the sea.
Dìde kó jẹ́ àgbàdo. Sọ pé gbogbo ẹ̀mí tó fi mí ṣẹ̀sín.
All the spirit that is mocking me,
Aya ń bolẹ̀ fẹ́ gbà lọ báyìí?
Where do you want to go now?
Wọ́n náà fẹ́ wọnú ẹlẹ́dẹ̀.
They want to enter the swine.
Bóyá wọ̀dẹ̀ lẹ́lẹ́dẹ̀ tán fẹ́ wọnú rẹ̀.
Where you are the swine that they want to enter.
Tó o bá gbàdúrà, ẹlẹ́dẹ̀ ni ọ́.
If you cannot pray, you are a swine.
Tó o bá gbàdúrà, ẹ̀mí kan já lára ẹnìkan, ó lè bọ́ ara ẹ.
If you cannot pray very well, they will enter your body.
But kó jáde lára ẹ lẹ́nu.
They want to enter you.
Kó jáde lára ọmọ ẹlẹ́nìí.
They have to come out of your body.
Kó jáde lára ọkọ ẹlẹ́nìí.
They have to come out of your body.
Kó jáde lára ayé ẹlẹ́nìí. Bí wọ́n bá ṣe ń jáde, mo náà fẹ́ lọ.
Everywhere they are in your body. As they come out,
Wọ́n bọ̀rọ̀ sọbẹ̀ fún ọ, wọ́n náà fẹ́ lọ ní ẹlẹ́dẹ̀. Tó bá ti wá wọlé ẹlẹ́dẹ̀, kí ni ó ṣẹlẹ̀? Ọyẹ wọnú òkun lọ.
They will enter into the
Ẹ gbàdúrà pé gbogbo ẹ̀mí tó ń yọ mí lẹ́nu.
Every spirit that is enslaving, come out of my body.
Ọyẹ jáde. Ẹ jáde.
Come out of my body.
Ẹ jáde.
Come out of my body.
Ẹ lọ ṣègbè.
Go and perish.
Àdúrà.
All the spirit in my body, come out. All the power that is tormenting my life, I command you in the mighty name of Jesus, come out of my body.
Má múra.
All the power that is tormenting my life, come out of my body.
Má gbàdúrà pẹ̀lú agbára rẹ.
Oh yeah, go and perish into the high sea. Go and perish. All the power that is tormenting my life, I command you in the mighty name of Jesus. Oh yeah, come out and perish. Come out and perish.
Ẹ jáde lọ ṣègbé.
Come out and perish. Come out and perish.
Ẹ lọ ṣègbé.
Come out and perish into the high sea. All the power, all the power that is tormenting my children, that is tormenting my wife, that is tormenting your husband, come out and perish.
Láyé ọmọ mi. Láyé aya mi. Láyé ọkọ rẹ. Lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ẹ jáde lọ ṣègbé.
Come out. Concerning my work, concerning my home, concerning my children.
Gbàdúrà.
Pray, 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 pray.
Lánàá gbàdúrà.
All the power, go and perish.
Ẹ lọ ṣègbé sínú òkun pupa.
Be perish in the Red Sea. Be perish in the Red Sea. All the power that is tormenting my life.
Ẹ lọ ṣègbé sínú òkun pupa o.
Be perish in the Red Sea.
Gbogbo ẹ̀mí tó ń yọ mí lẹ́nu.
All the power that is tormenting my life.
Ẹ̀mí àìsàn.
All the sickness.
Ẹ̀mí ìpọ́njú.
Sickness of the tormenting.
Ẹ̀mí líjíọ́nì.
Legion life.
Ẹ̀mí alẹ́nimọ́dẹ̀yìn.
Spirit of ungodly life.
Ẹ jáde lọ ṣègbé.
Come out and perish. Come out and perish. Come out and perish.
Gbàdúrà.
Come out and perish.
Gbàdúrà.
Pray. Every power that is tormenting my life, come out and perish in the Red Sea. All the power that is tormenting my children.
Lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká gbàdúrà kan sí i.
Let us pray one more prayer.
Olúwa, ẹ fún mi ní tí mò ń wá.
God, give me what I need in my life so that I can be have a rest.
Kí n lè nísinmi. Sórí tó o bá ti rí tó ń wá.
If you do have not gotten what you need, this life doesn't sweet.
Ayé dùn gbé fún yàn. Ẹ̀ńtá yóò dùn gbé fún.
The person that doesn't enjoy this life, heaven cannot be sweet as well.
Ọ̀run ò lè dùn fún. Olúwa.
God,
Gbogbo ohun tó yẹ mí yògó mi.
what people that is touching my glory, what I need for my glory, give it to me.
Ẹ fi fún mi láàárọ̀ yìí. Gbogbo ohun tó yẹ ẹlẹ́dàá mi fún rere.
All the glory that I need, give it to me, Lord.
Ẹ fi lé mi lọ́ láàárọ̀ yìí. N tó yẹ ọmọ mi.
All the good for my children.
Ire àti àánú ìbùkún.
All the glory.
Ojú rere ẹ̀dá lé mi lórí àdúrà.
Divine favor, divine Lord, give me all I need to live my life. God, all the good things that I need in my life, give it to me. All the glory, all the honor, all the power, all the good things that I need for my children, for my wife, for my home, for my work, everything that I need.
Ẹ gbàdúrà. Gbogbo oore tẹ̀ ń wá. Ẹ máa béèrè ẹ̀ báyìí.
God, I ask you today.
Jésù ti dé, yóò ṣe é.
Give it to me today.
Ó ti ṣe, yóò ṣe é.
Jesus has arrived now. Jesus will do it today. Everything that you need, Jesus will do it today for you. Ask God to give you everything that you need to become somebody in life. Ask God to give it to you. Ask now. Pray, pray, pray that God should give you all the things you need in life to be a man, to be somebody.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Mi, àmín lórúkọ Jésù.
Lajú ẹ̀.
Open your eyes.
Tuesday tí ń bọ̀.
Next Tuesday, come with orange.
Ọsàn. Ilé ọsàn.
Just come with one orange.
Ilé ẹ̀ ni o ti mú wá o.
Bring it from your home.
Àwọn tí ò sí níbí lè nìna lè rà á.
People that are not here can buy it.
Má ṣe mistake.
Don't make mistake.
Àtijọ́ Sunday ni o ti rà á nulẹ̀ ẹ̀.
Buy it from Sunday.
Àtijọ́ Sunday tàbí Saturday.
Buy it from this Sunday or this Saturday.
Tó bá di Tuesday, máa mú ọsàn rẹ bọ̀.
When on Tuesday, bring it when you are coming.
Gbogbo ẹni tó lé ayọ̀ ní wọnú ayé yín.
People that say you will not be joyful,
Olúwo fi ìbànújẹ́ yóò fi bá wọn ṣe lórúkọ Jésù.
God will be with them in the mighty name of Jesus.
Bàbá, ní orúkọ Jésù.
Heavenly Father,
Ọlọ́run tó dọ̀run àti ayé.
God that created heaven and earth, I believe in you.
Mo gbàgbọ́ nínú rẹ pé kò sí ní tó lè ṣe.
There is nothing you cannot do.
Mo dẹ̀ mọ̀ pé lónìí ó ṣiṣẹ́ ìyanu.
And I know today you will do a miracle thing.
Àsìkò iṣẹ́ ìyanu ti dé.
This is time for miracle.
Àsìkò iṣẹ́ ìyanu ti dé.
This is the time for the miracle.
Ìṣẹ́jú iṣẹ́ ìyanu ti bẹ̀rẹ̀.
The minute of miracle has started.
Gbogbo ẹnikẹ́ni tí ayé ní lára ń bì.
Everyone that the world is tormenting, I pray.
Mo pa láṣẹ lórúkọ Jésù. Ìnira kó fàyè yín sílẹ̀ lórúkọ Jésù.
Gbogbo ẹnikẹ́ni tí ayé ń gàn,
Everyone that the devil is disturbing, that have been messing you around, messing you around.
tán ti ń fi ẹ̀sìn báyìí lò. Ẹ̀mí ẹ̀sìn. Ó yá, jáde lórúkọ Jésù.
Be delivered in the mighty name of Jesus.
Gbogbo ẹni tó ń ṣàìsàn bí lẹ́nìí.
Those of you that are sick, okay, be relieved in the mighty name of Jesus.
Ó yá, gba ìdáǹdè lórúkọ Jésù. Ìwọ lọ́lọ́run tó ń ṣe.
You are the one that will do it.
Ìwọ ló lágbára láti ṣe.
You are the God that always You are the one who did the madness of Gada.
Ìwọ ló ṣe ti wèrè rárá gádàrà. Ó yá, gbogbo ẹ̀mí wèrè ń bí.
Every spirit of madness here.
Tàbá àwọn tó ń wò wá lórí afẹ́fẹ́.
There are people that are watching us.
Ẹ̀mí wèrè àìsàn.
Every spirit of sickness.
Ẹ̀mí wèrè pọ́njú.
Every What sickness?
Ẹ̀mí wèrè ojú kan. Ẹ̀mí wèrè amúnisìn.
People that work.
Ẹ jáde lórúkọ Jésù.
Come out in the mighty name of Jesus.
Ó yá, gbàdáǹdè.
Be relieved.
Ẹ gbà wòsàn.
Be relieved.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dìde tẹ́ ráyè dìde. Mo pàṣẹ, ẹni tẹ́ dàámọ̀ tí ó gbé ń dìde.
Everyone that are here. Somebody that you meet that will help you.
Ó yá, lọ bá pàdé lórúkọ Jésù.
You will meet them in the mighty name of Jesus.
Gbogbo ẹni tí ọ̀rọ̀ yín ó jẹ lógún,
Somebody that will listen to you, that will ready to help you.
tí ó ṣetán láti bá ẹ rẹrù yín. Ó yá, lọ bá pàdé lórúkọ Jésù.
You will meet them in the mighty name of Jesus.
Gbogbo ẹni tí ó ràn ẹ́ lọ tí ò ní mú ìsìn, tí ò ní fi sí condition.
Your destiny helper that will not put you in the condition.
Ó yá, lọ́kùnrin lóbìnrin, ẹ lọ bá pàdé lórúkọ Jésù.
You will meet them in the mighty name of Jesus.
Àánú rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan.
Your destiny is in someone's hand.
Àánú rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan.
Your help is in someone's hand.
Ó yá, lọ rí gbà lórúkọ Jésù.
You will receive it in the mighty name of Jesus.
Ọlọ́run ìyanu, tú ìyanu rẹ kalẹ̀.
Holy Mighty, show your mercy.
Ọlọ́run wòsàn, tú wòsàn rẹ kalẹ̀.
God Almighty, show your Be relieved in the mighty name.
Ọlọ́run dáǹdè, tú dáǹdè rẹ kalẹ̀. Ọlọ́run tí máa ń gbé ní sókè, yá tú ìgbé ní sókè sílẹ̀.
God that lifted up, be lifted.
Gbogbo yẹn máa rí gbà lórúkọ Jésù.
You will receive it in the mighty name of Jesus.
Ògo ní forúkọ yín.
Glory be to God in the highest.
Ẹ̀mí líjíọ́nì. Ẹ̀mí líjíọ́nì.
The spirit of legion.
Ìṣòro tó dàbí ti líjíọ́nì.
The spirit that look like legion.
Ìpọ́njú tó dàbí líjíọ́nì.
The problem that look like legion.
Àìsàn líjíọ́nì.
The sickness of legion.
Oríṣiríṣi kan ń yọjú sí ọ ní.
Every certain of thing that come out.
Gbogbo yín bẹ́ẹ̀ ṣe pàtó, ẹ jáde. Ẹ wọnú òkun lọ.
We send it to Red Sea.
Ẹ wọnú òkun lọ.
We send it to Red Sea.
Ẹ lọ ṣègbè sínú òkun.
Died in the Red Sea.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Ọkàn yóò balẹ̀.
You will have rest.
Wọn ò ní yọ́ lẹ́nu mọ́.
You will not be disturbed.
Lórúkọ Jésù Olúwa wa.
In the mighty name of Jesus. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us begin to worship the Lord. Begin to thank God for what He has done, what He's about to do, what He will still do. Let us thank God for what He has done.